Bímọ, ó yẹ kó bírú èmi Kẹ́mkẹ́m ṣọmọba ṣọmọ pé kí wá Priscilla wá jẹ́ granddaughter ẹ̀, ṣùgbọ́n nítorí pé ayé ẹ̀ ti bàjẹ́.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wò ó, update lásán ká tún mú wá fún yín o láàrin Ìyábọ̀ Òjó, ìyẹn actress Ìyábọ̀ Òjó àti Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, Ìyábọ̀ Òjó ò mú ní kékeré rárá o, torí wípé kí ni, lẹ́yìn ìgbà tí wọ́n parí wedding tán, ìyẹn wedding Priscilla ní ìlú Tanzania, òun ni Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ jáde o, ló sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nípa ọmọ Ìyábọ̀ Òjó. Àti wípé tá a bá tún gbàgbé, níbi ọdún díẹ̀ sẹ́yìn, ọ̀rọ̀ ọmọ Ìyábọ̀ Òjó yìí, òun náà ló dá wàhálà lẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àti Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, tí Ìyábọ̀ Òjó tó fi rán Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ lọ sí ẹ̀wọ̀n nígbà yẹn. Ṣùgbọ́n báyìí, ó tún ti ń rúgbó bọ̀ o, ó ti ń rúgbó bọ̀ gidi o. Lẹ́yìn ìgbà tó parí wedding Tanzania tán, ó ní Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ jáde o, ló bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi oríṣiríṣi nípa ọmọ Ìyábọ̀ Òjó, nípa gbogbo bí event yẹn ṣe lọ, tí àwọn èèyàn sì jáde lórí ẹ̀rọ ayélujára wípé kí ló kan ti yín bẹ́ẹ̀, àǹtí Kẹ́mi, wípé kí ló dé tẹ̀ fi ayé aláyé lẹ̀kẹ́ mójútó ayé ara yín. Kódà ẹlòmíì gan sọ wípé ẹni tí ò bá rí nírú ẹni ò lè mọyì ẹni, wípé yìí ló fa tí àǹtí Kẹ́mi tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n ṣàfihàn jealous actress Ìyábọ̀ Òjó. Ṣùgbọ́n báyìí, ẹ wò ó, Ìyábọ̀ Òjó ti jáde tán, ó ti gbẹ́nu sí mic. Kódà ó warn Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ni ò wípé ńlẹ̀ ayé ẹ̀ kó mọ̀ gbẹnu sọ̀rọ̀ òun mọ́. Kódà tẹpẹtẹpẹ ló fi tì í. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wò ó, mi ò fẹ́ gbà ẹ́ lákòókò rárá. Ẹ jájọ lọ gbọ́ nǹkan tí actress Ìyábọ̀ Òjó, ẹ jájọ lọ gbọ́ nǹkan tó sọ. Ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń bá wa wo fọ́nrán yìí, ẹ má gbàgbé láti bá wa share ẹ̀ kó lè kan àwọn tí ò tí ì láǹfààní àti wò ó, kó lè kàn wọ́n lára. Ẹ dẹ̀ máa bá wa like fọ́nrán wa, kẹ́ ẹ máa bá wa comment. Ẹ ṣé púpọ̀.
You can see me? Okay. Okay. Good. Okay. You can see me? Okay. Now, Kemi, I have watched some, not all. I have seen some, not all, of your writes up. And I just decided within me, to just ignore you for the longest. For the longest, I have tried to just, because it's not really my style. Especially when I know that this person have not done nothing. Nothing. I'm going to go back a little bit for people. You should call me right now. I don't know. So I'm going to go back memory lane a bit for people who do not. Ah, God. Can they not call me now? I know a lot of people don't want me to talk and or, just don't respond anymore. But some things need to be addressed because there are a lot of people that started this story with us, and there's some who met it halfway, and there's some who don't know what is going on. Ah. I have to go off and come back because this call keeps coming in. So let me just go back. Okay, so sorry, I had to go off and I'm back. Now, Kem Kem, number one, I can never, ever respect you again. Never. Because you've lost that respect ever since you decided to start coming for my children. Now, the first time I called you out many years ago was because you were cursing on my kids. Kemi, you wrote something about me involving someone, and that person, that pastor you involved, sent you to prison. You and I know who sent you to prison. It's not possible for me to send you to prison without having filed a case, without having employed a lawyer. My lawyer never was there. I was never there. I don't know the court they took you to. I don't know what happened. If you defame someone and they call upon that person that was defamed to say, this person defamed you, write your statements.
The police are not going to ask you to say it word, they're not going to ask you to say it word for word. You need to pencil it down, right? And then you say, "Oh yes, this was said about me and I don't know anything about it." That is not sending you to prison. Stop manipulating people. The said man of God sent you to prison. And you came out publicly to apologize to him on his pulpit. You said someone sent you a fake letter, a fake letter through my phone. I don't know how sickening that can get. And not for once, not for once did you even do your investigation right to find out what this person has said. Having to revisit this story over over again is just sickening. And I have tried to just ignore you. You said I called on your children. That's why you're coming for my daughter. But have you forgotten that you came out publicly to say I was arrested? And people started sending me messages. And I was on location. I was filming one of my productions for YouTube. And I did a letter for your children to take care of you because that is what you need. You need care. You live a very pathetic life. Your story is pathetic. And you know one of the problems, because I have tried to study you, one of the problems is that you lacked love. You were never, you see, you cannot give what you do not have. You don't have love. So how can you give love? How can you give what you don't have? And that's why you pick on people and you call it journalism without proof. You think that you can just sit down and say things and people will just believe you're saying without you having evidence and proof of what you are saying. Then you come up with the idea is, oh, I'm going to release the evidence so, so, so time. I'm going to release the video so sometime. And then when at the end of the day, there's nothing for you to release. We know your story. Or the worst thing, you just come out and say, your sources said, your reliable sources said, your investigative, this is a so, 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 so time, date, so, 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 da, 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 da. You just come and speak badabash. You come out and speak badabash. It was Toyin Lawani that made me forgive you the first time. Because you called and you apologized to me through Toyin. And they begged me, Toyin begged me, because she styled you that year to come for your birthday, which I did come, brought you a gift. You said you once needed your money to buy drugs. I sent you money. Is it 100K or so? You said I sent you money for what? You are nothing but a pathetic loser. You have failed on all levels. I'm here to talk to you, Tony. Sorry, I said to Kem Kem. I'm here to talk to you. You are a failure. You are a failure. What do you have nothing. And that is why you try to bring people down. That is why you target people to bring down. Let us put all the cards on the table and let us lay it out one by one. And let's see. The only thing that you have above me is age. And age is just a number. Because it is not how far, but how well. You are a very sorry case. And there's a saying that says it, that what you do unto your parents, your children will do same unto you. That is why you're not being cared for. You're not being cared for. Because check it out now. The only thing you've ever done to your parents is to destroy and tarnish and pull them down, even till after his death. And that's why they don't care for you. They can't, and you will continue to be in exile. You will continue to hide. You will continue to hide because you're a terrible person. You don't have a life. I don't care how worse you try to paint me. I don't care how worse you think my life is. My life is far better than yours. My story is far better than yours. You, Kem Kem. Because let's lay the cards on the table. I have two kids for one man. You have three kids for three different men. And then you come out and talk about who slept with who and who did. You are nǹkan tó ń pè ní àṣẹgbà.
Eléyìí ò ṣàṣẹ́wó, àṣẹ yàdàyàdà, àṣẹ rádaràda, àṣẹ yakayaka, olórí burúkú, ìyá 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 àrànà tí ò lè dúró tọmọ tọ́jú ọmọ, because tó bá ráyè láti tọ́jú àwọn ọmọ ẹ̀, ò ní ráyè tọmọ lọ́mọ. Tó bá ráyè láti jókòó tọ́jú àwọn ọmọ tó bí nínú ara ẹ̀, ò ní máa wish bad lórí ọmọ ọlọ́mọ. Ò ní hide. You will not hide under the guise of blogging and be destroying other people's children. Tí èèyàn bá ń tètè bímọ, ó yẹ kó bírú èmi kẹ́mkẹ́m. Ṣé mo bá ṣe mọ̀ pé kí wá Priscilla wá jẹ́ granddaughter ẹ̀, ṣùgbọ́n nítorí pé ayé ẹ̀ ti bàjẹ́, nítorí pé olórí burúkú ni ẹ́, wàá jókòó, ẹni tó kọ́ ẹ kó fi ṣe ọmọ ọmọ, wàá máa kọ̀ọ̀kan nípa ẹ̀. Àló máa máa sá kiri ọjọ́ ayé ẹ̀ níṣẹ́, ó máa máa sá pamọ́ ni o, torí wọ́n bí kan níkan èrè. Kò jáde síta bí mo ṣe jáde, kò sọ pé yes, mo gbé ní Lẹ́kì, mo gbé ní Lẹ́kì County. Ó lè wọ́n bí èrè, torí pé o mọ̀ pé gbogbo nǹkan tó máa ń sọ nípa àwọn èèyàn, o mọ̀ pé irọ́ ni. O mọ̀ pé abatara tiẹ̀ jẹ́ àti ìrandíran ẹ̀ òun ni ẹ́. Kò yẹ bẹ́ẹ̀. Abatara ẹni jẹ́, ó máa tọrọ kú ni, ó máa ṣẹ̀sín kú ni. O ò lè rí ìtọ́jú torí ègún ni fún ẹ. Kò yẹ bẹ́ẹ̀. Ohun tó fojú àwọn òbí ẹ rí, in fact, ojú tiẹ̀ sì máa rí tó máa worst jù yẹn lọ. Òun jókòó, òun sọ̀rọ̀ ti tèmi, ó mọ nǹkan mo fi jù ẹ lọ. Ẹ journalism kìíní kan, journalism sọnù, journalism irọ́, ó ní PTSD sọnù. Gbogbo wa la ní monopoly of madness. A kàn ń tọ́jú ẹ̀ sára, à ń wò pé àgbà tí ń dé, àwọn kankan wà tí èèyàn gbọ́dọ̀ máa ṣe mọ́. Kò yẹ bó sórí. Tó o bá sọ̀rọ̀ ni, o ò lè jẹun, torí àtọ̀rọ̀ bára ni. Tó o bá sọ̀rọ̀, báwo ló ṣe fẹ́ ní traffic lórí page? Fídíò tí mo rán ṣe yìí, ó mọ iye owó tó máa fún ẹ, ṣùgbọ́n ẹ owó pẹ̀lú ègún ni, owó pẹ̀lú èpè ni. Gbogbo tó bá wá ń rò sí àwọn ọmọ tèmi, èmi Ìyábọ̀ ọmọ Olúbùnmi fẹ́ tó dànù sọ, ó máa padà jẹ́ títí ẹ̀ tàwọn ọmọ àti gbogbo ìrandíran ẹ̀ pátá. Gbogbo ibikíbi tó bá ń rò láti máa borúkọ èmi Ìyábọ̀ jẹ́ dé àkàkàkàkà, ayé ìrandíran ẹ̀ máa bàjẹ́ lọ sí mi. Gbogbo ibikíbi Ọlọ́run pín kínní okùn fọlúkálùkù ni, ṣùgbọ́n sórí làákàyè tiẹ̀, ó dorí kodò báyìí. Kíyàn wá if I rò dáadáa, like you should be almost 60 or no more than 60, because I'm not really even following your story like that anymore. I don't know your age anymore, but I know you're an elderly person. Ó yẹ kó jókòó ni, kọ́mọ kínní máa gbé wá, kíkejì gbé wá, kíkẹta gbé wá. Ó ṣe ní máa ro burúkú sí ọmọ làkejì nígbà tẹ́ pé rere ọkàn ẹ rí, ó rẹ́ni nífẹ̀ẹ́ ẹ. Wò ẹ ṣépè fún un, ó rẹ́ni, ó rẹ́, because tó bá rẹ́ni nífẹ̀ẹ́ ni, wàá ti yógun jà. Tó bá rẹ́ni nífẹ̀ẹ́ ni, ó ní máa ṣe gbogbo bó ṣe ń ṣe, tó ń ṣe bí òtẹ̀ ṣe kó ń ṣe bí àgbàyà, tó ń wùwà àgbàyà, torí àgbàyà yẹn, àgbàyà òfò, àgbàyà rádaràda. Wà tọdún ọdún yìí tó ti ń bá bọ̀, mo kọ́kọ́ yí orúkọ ẹ láti Àǹtí Kẹ́mi, mo fi sí Kẹ́mkẹ́m. Pé mo ti wá yọ àǹtí yẹn kúrò, mo ti ń pè é Kẹ́mkẹ́m. Ṣòrí pé ó ti ń tẹ́, tó bá yà wá máa jẹ́ Kẹ́m. Ṣùgbọ́n kí mo ṣe ń pè é Kẹ́mkẹ́m, mo ti yọ àǹtí yẹn kúrò. Tó bá yà, máa yọ Kẹ́m kan kúrò, á wá di Kẹ́m. Tó bá yá, wá di torí olórí burúkú ni ẹ́, olórí burúkú ni ẹ́. O fà àwọn ọmọ tí àwọn ọmọ tiẹ̀, o fi wọ́n lẹ̀, o fi wọ́n lẹ̀ síbi tó wà. O dẹ̀ ń wá bó ṣe fẹ́ ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. O wá rò pé ayé àwọn ọmọ tiẹ̀ àti ìwọ fúnra rẹ̀ máa dà. Kó lè dà ṣàṣọ tọ̀rọ̀, kó lè dà. Bí wọn bá ti wá burúkú fún ọmọ làkejì, burúkú yẹn á máa padà máa jẹ́ tiẹ̀. Mo wá fẹ́ ṣépè kan, mo fẹ́ ṣépè kan.
Tó bá jẹ́ pé ní ìtòótọ́ èmi Ìyábọ̀ Olúbùnmi Fẹ́túgà mo mọ̀ nípa bí ìwọ Kẹ́mi Olúnlọ́yọ̀ olórí burúkú yìí ṣe lọ sẹ́wọ̀n, gbogbo èpè tó bá ṣẹ́ fún èmi àtàwọn ọmọ mi àti táwọn àwọn ẹlẹ́gbẹ́ bá ṣe àárọ̀ lé mi lórí tọmọ. Ṣùgbọ́n tí kò bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé bó ṣe lọ sẹ́wọ̀n yẹn kò ń ṣọwọ́ mi, sórí gbogbo èpè pátá tí ìwọ àtàwọn tí ẹ bá ń ṣẹ́ fáwọn ọmọ mi, ó máa máa dàlẹ́ ẹ lórí mi. Kò yẹ bẹ́yẹn, ó máa dàlẹ́ ẹ lórí mi, ó máa máa dàlẹ́ ẹ lórí mi. Tó bá jẹ́ pé èmi Ìyábọ̀ yìí, èmi Ìyábọ̀ Olúbùnmi Fẹ́túgà yìí, tó bá jẹ́ pé èmi Ìyábọ̀ ni Gistlover, gbogbo èpè pátápátá tẹ bá ń ṣẹ́ lé mi àtàwọn ọmọ mi, ó máa rọ̀ mọ́ mi lórí, mọ́ ìrandíran mi, mọ́ ọmọ mi. Ṣùgbọ́n tí kò bá rí bẹ́ẹ̀, gbogbo èpè tẹ bá ti ń ṣẹ́ báyìí, ó máa máa jẹ́ tiyín ni. Ìdààmú ó máa máa jẹ́ tiyín, ìbànújẹ́ ó máa máa jẹ́ tiyín, ẹ̀sìn ayé ó máa máa jẹ́ tiyín. Àdàbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tẹ̀ ń sọ pátá nípa mi tó bá jẹ́ òótọ́ ni. Kò yẹ bẹ́ẹ̀, tó bá jẹ́ òótọ́ ni. Ìtọ́jú tèmi fún ìyá mi, Olúbùnmi ọmọ Fẹ́túgà, ìtọ́jú tí mo fún ìyá mi, tí àwọn ọmọ ẹ bá fún ẹ ní 1/3, ayé ò ní rí báṣabàṣa báyìí. Irú wa ò ní jókòó sí ká máa ṣépè fún ẹ. Ṣùgbọ́n mo tún wá sọ sí, mo tún wá sọ pé èmi Ìyábọ̀ sẹ́, ọmọ Olúbùnmi Fẹ́túgà, ọmọ Adékúnlé Ògúnrò, tó bá jẹ́ pé mo gbé ọwọ́ sókè ìnà ìyá mi rí, àbí mi ìtọ́jú ìyá mi nígbà tí ìyá mi wà láyé títí dìgbà tó fi lọ, gbogbo èpè pátá tí ìkọ̀kan nu yín bá ṣẹ́ fún mi sẹ́ẹ̀, mo ló máa jẹ́ ti tèmi àti ìrandíran. Bọ̀ tó bá jẹ́ pé mo tọ́jú ìyá mi, ègún tó ń bọ̀ lórí yín lẹ́yìn tí ìrandíran mi bá lọ tán, ìrandíran yín ò lè wẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, àṣẹ́dẹ̀gùn. Lẹ́yìn tí bá lọ, táwọn ìrandíran mi bá lọ, ìrandíran ẹsẹ̀ Kẹ́mi àti gbogbo yín pátápátá kò lè wẹ̀ mọ́. Gbogbo èpè pátápátá, gbogbo nǹkan pátápátá tẹ́ bá ń ṣe, ẹ máa fi orúkọ mi, ẹ máa fi máa ní traffic. You're gonna use my name and have traffic. You will pull that traffic. You will pull that crowd. But trust me, èpè, ẹ̀sín, ègún, ó máa máa jẹ́ tiyín ní gbogbo ọ̀nà lọ́jọ́kọjọ́. Àdàbí jàjù èpè lọ. Àdàbí ó jàjù èpè lọ. Oh God. Àdàbí ó jàjù èpè. Àkàndá ọmọ lèmi o, ológun funfun lèmi o. Ẹ máa try o, ẹ tí pọ̀ tó o, ẹ máa try, ẹ máa fà á gidi ni o, ṣùgbọ́n ẹ lè rí fà á. Ẹ máa wò ó, àwọn tẹlọ ṣe rí ọ Ìyábọ̀, àwọn pípọ̀ yẹn lẹ̀. Kẹ́mi, ọmọdé ni ẹ wà láì níbi táwa wà. Tó bá ń gbọ́, ó kéré sí nọ́mbà mi, ó kéré sí nọ́mbà mi, ó kéré sí nọ́mbà mi, ìwọ bèbí yìí, ó kéré sí nọ́mbà mi. Kẹ́mi, ó kéré, ó kéré. Kẹ́mkẹ́m, ó kéré, ó bíntín, ó wẹ́ òbílò, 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 ó máa wó, ó máa kéku ni. Èmi báyìí mo máa fi yín báyìí wá ń bí wá fún mi gold bag kan, èmi máa fi yín jayé, máa fi yín orí máa orí pé mi ló filter bí mo ṣe rí, mo jáde fún ẹ̀tọ́ ni mi wọ black bonnet fún ẹ torí ọ̀rẹ́ ò tí gba black bonnet, ọ̀rọ̀ ẹ kò tí gba black bonnet. Alẹ́ tí ẹ máa pọ̀ gidi gan, kò yẹ. Èmi máa fi yín mu gold bag tó tutù ni, torí bí gold bag yẹn ṣe bó ṣe ṣẹ̀wọ̀n, máa fi yín mu gold bag, máa fi yín paṣáyò. Máa fi yín paṣáyò. Ní tó fi kàn sí. Kúlù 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 tẹ́ḿpà. Sórí mo ṣe ra wà yìí, Kẹ́mi, ní ọjọ́ tí n bá tún jáde fún ẹ, máa yẹ yakayaka, máa ṣe ẹ́ ṣàbàṣàbà. Ọmọ kò kí ń pẹ́ ké, òun pẹ́ ké, òun dẹ̀ pẹ́ tọrọ owó, nǹkan méjì yẹn.
Òun pẹ́ ṣe lọ́jọ́ tèmi Ìyábọ̀ ọmọ kí n máa ń dárúkọ ìyá mi fún yín kí ó tẹ́lẹ̀ bá mọ̀ pé mi ìran ìyá yín iṣẹ́ kò yẹ kí ó tún máa mú gíláàsì wá wọ́gùn sọmọ rẹ̀ ó ṣe tó ṣe ẹni wọ́n tún fún mi gíláàsì, wọ́n ní ibi sínú gíláàsì kẹ́lẹ́ bá rí torí báyìí ọmọ àìlè lọ́mọ yìí ó ṣe. Kẹ́mi, orí Facebook ló ti ṣe orí burúkú ẹ̀, mo ṣe wá bẹ́ẹ̀ lórí Facebook. Ọjọ́ tí eléyìí mo kọ̀ wá já ilé tí díẹ̀ ni àyè pé mo rán sọ̀rọ̀, mi ì tí ì dé, mo ń bọ̀ lọ́nà ni. Torí tọmọ mi tó fi sẹ́nu yẹn, mi ò tí ì dé. Èmi mọ̀ pé o mọ̀ kọ́ tó ń ṣe, o mọ̀ pé kọ́sẹ́ mọ̀ pé tẹ́ bá ń wá fún mi, tẹ́ bá ń wá fún mi, ẹ kéré kò yí ẹ sìtìn ẹbí ń tí ẹbí ló tó ẹ lè ṣe máa ń fi tọmọ mi sí. Wà ní pé kejì ẹyẹ ó máa ń fún ọmọ mi lórúkọ ni, ó máa ń fún wa lórúkọ, kò lè jáde síta kó dárúkọ wa. Wà ní pé torí ẹ̀yẹn ọ̀rọ̀ wa yẹn dẹ̀ wẹ̀ ìyẹn wà ń kọ́ tìǹtì, àjọ ń pò ń kọ́ tì ní. Gbogbo ẹnu tó máa wá ń dán lórí social media, bó bá dé court nǹkan mi ló ń sọ sọ́rọ̀ wa ti wà ń court. Ẹ jẹ́ n fìyẹn lẹ̀ síbẹ̀. Ó dàpé next court case náà ṣé on the 18 kan ni. Bọ̀ sórí ìwọ àló máa sápamọ́ kù ní sẹ́. O ò ní lè, báwo ló fẹ́ jáde síta? Torí tó bá jáde síta máa gbé ẹ wà dẹ̀ wà evidence tó lóun ní o máa láti kólẹ̀ o dẹ̀ ní ẹnu ló níbi ìtajà kara, kò dẹ̀ jáde kò ké, kò dẹ̀ jáde kò dẹ̀ tọrọ owó, kò ló ní PTSD, kò ní brain ẹ ti fẹ́ blow, kò ní wọ journalist kan, o ò ṣe journalist mo tó ti fẹ́ bẹ̀rẹ̀ journalist, o fẹ́ sọ lórí burúkú ni ẹ. Kí ló máa ló fẹ́ máa advice èmi? Ìwọ tó ò tọ́jú ọmọ, tó ò tọ́jú ara, tó ò tọ́jú ara, tó ò tọ́jú ẹbí, tó ò tọ́jú bàbá, tó ò tọ́jú ìyá, ìwọ fẹ́ máa advice èmi? Ṣé wọ́n gbá lórí ẹ̀ ni? Kẹ́mi, ṣó lórí burúkú ni ẹ̀ ni? Ṣọ́tẹ̀ wèrè mọ́ ẹ bá fún ẹni. Èmi ò máa adé rò pé torí ọmọ mi ti lọ́lé ọkọ máa wá di ọmọ gbogbo size ló wà, kò yí ẹ. Tó bá ń gbọ́ ọ̀gbàgbàgbà, mo gbàgbàgbà, ọ̀gbàgbà ń gbà. Tó bá dẹ̀ gbọ́ pé Pọ̀ṣíánò, ọmọ tó Pọ̀ṣíánò, gbogbo ẹ̀ ló wà size by size. Ológo ọmọ ni mí, ẹ ò bá sọ̀rọ̀ mi ò ní lè jẹun. Báwo ló fẹ́ ṣe? Báwo ló fẹ́, báwo làwọn ọ̀tá mi, báwo ló fẹ́ fún ẹ lówó nígbà tó o bá wá fún mi? Ó láti wá fún mi káwọn ọ̀tá mi lè bá máa ìnà kó máa fún ẹ ní kọ́bọ̀kọ́bọ̀. Ṣùgbọ́n olórí burúkú ni ẹ, olórí burúkú. Àfi ìgbà tó tì mí, tó tì mí, tó tì mí, tó jẹ́ kí n yọ àǹtí yẹn kúrò ní lábẹ́ kẹ́mkẹ́m. Ó tì mí. Sórí nẹ́ẹ̀sì bá máa wá fún kẹ́ máa wọ black bonnet fún mi, ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́. Kò yẹ, mò ń bọ̀, mi ti dì. Next tèmi bá máa wá fún ẹ, àgbéjáde wá fún ẹ lódìdí ni. Ìwọ ó máa sápamọ́ fún mi, ó máa ṣẹ̀sín kún mi sẹ́ bí ẹ rè ò ní sápamọ́ kẹ. Ta ló gúnyán fún ẹ tó ní tọ̀bẹ̀ oṣù? Ta ló kì ẹ láyà tó lóun ìwìn òkè? Ìwà baláàrú ẹ wà sá kábàkábà torí ò lè evidence, ọ̀rọ̀ lásán ló ní. Okay, my name's Kemi Olunloyo. I have news. Yes, this and ẹ tó fi ń kán wọn lómi ọbẹ̀ jẹ nìyẹn. Àwọn tó kàwé tó lọ́pọlọ àtàwọn tó kó Gẹ̀ẹ́sì tó ń sọ jẹ, àwọn ló máa ń mú jẹ. Kò ṣe wà wá òbí ẹ̀ rí wọn ò tó bẹ́ẹ̀. Àwọn ọ̀tá mi gan tó bá ń kí ẹ láyà, àwọn gan mọ̀ pé wọ́n bí ẹ rí. Kò yí ẹ. Ah, ó wọ́n dẹ́sà kò tí mo sọ. Àwọn ọ̀tá mi tó bá ń tó yẹ pé wọ́n ń fún ẹ lówó lẹ́yìn mi mọ́, tó yẹ pé wọ́n ń kí ẹ láyà, àwọn gan mọ̀ pé wọ́n bí ẹ rí. Ò lè jáde tán, ò ní lè dúró tán. Fíìmù tó máa lọ́ǹgì ni. Kẹ́mi, ó máa tọrọ owó kù ni. O ò ní iṣẹ́ méjì tó máa ṣe lórí blọ́ọ̀gì náà ni kó máa tọrọ owó kù. But your story is a sorry and a pathetic one. I look at you and I feel so sorry for you.
What a life. At your age, when you should be glowing, moving around, taking care of yourself, visiting your grandchildren, marrying them off, celebrating life, everything that you're supposed to do with your life, you can't. Because you sit in the corner of your hiding place and you blog your anger and you want to destroy your. You know, the most pathetic life to live is the one you live in so much hate and bitterness for mankind. You cannot tell me that you would ever come out from it. It's not possible. Because you live a sorry, pathetic life. Like anyone that just hears Kem Kem, they be like, "Ah, that mad woman. Kem Kem, ah, that mad woman." Like your life. I mean, nothing to write home about. Nothing. And that is why you can hide under the guise of your blogging. And that's why you are an exile. That is why. Also, oh, to bear. You are such an unfortunate human being. An old. Ló fẹ́ máa wá fáwọn ọmọ tèmi. Ikú gbóná ló máa pa ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn ọmọ tèmi tó fẹ́ máa wá fún yẹn, ayé ẹ̀ máa bàjẹ́. Àwọn aláì. Ayé ẹ̀ máa bàjẹ́. Ayé ẹ̀ máa rún jìgìjìgì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, ọ̀tá mi kò ní yà fọ́kọ. Mo ní akó yọyọ ló máa fi lẹ́sẹ̀, á wá máa rìn báyìí. Táwọn mọ̀ pé ẹsẹ̀ ẹ̀ dàbí K-leg báyìí, mọ̀ pé ṣé K-leg kọ́ lẹ́sẹ̀ bẹ́sẹ̀ ṣe rí yẹn. O ò ní lè dúró straight ni. Mọ̀ pé tẹ́lẹ̀ ọkọ̀ rọra manage ẹsẹ̀ tẹ́lẹ̀, o ò ní lè manage ẹ̀ mọ́. Ìwọ báwo? Oh God. Kẹ́mi àbí Kẹ́mkẹ́m, tí bá padà wá fún ẹ, tí n bá yọ Kẹ́m kúrò ní orúkọ ẹ̀, kí n fi Kẹ́m lẹ̀, wàá máa gbọ́ Kẹ́m Kẹ́m Kẹ́m. Ah, ayé máa bàjẹ́. Olórí burúkú, àgbàyà, olè, ọ̀lẹ, ọ̀fọ̀n, ọ̀dẹ̀. Lẹ́yìn tèmi, máa sísọ later.